The thing you do dey make my heart dey wonder. I be your rain if you be my thunder. I swear I love my baby, I don't want another. Our love so strong, nothing can put us under. The thing you do dey make my heart dey wonder. I be your rain if you be my thunder. I swear I love my baby, I don't want another.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tí ẹ bá wà ní àṣálẹ́. Orí ètò yìí ni mo pè ní Ọmọlúàbí. Ọmọlúàbí ni ètò yìí. Èmi gangan látọ́kùn ètò yìí, Ìyálóde Adétáyọ̀ aka Pàṣọ Jésù, Alájà Super, Alájà Ṣàǹṣàǹ lójú arédè, ọmọ dáadáa lọmọ yẹn, Pàṣọ Jésù òun lórúkọ mi. Orí ètò alẹ́ yìí ni mo pè ní Build the people around you for tomorrow. Build the people around you for tomorrow. Àwọn ará wa tó máa wà láyìíká wa, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká tọ́jú wọn. The sense pé tí a bá ní help láti ṣe fún èèyàn, ẹ jẹ́ ká ṣe é, ká lè ṣe lásìkò. Ẹlòmíì àwọn tó yẹ pé help kékeré ẹ máa ṣe fún un, ó lè máa ṣe kí ni, ó máa tó láti tọ́jú àwọn ẹbí ẹ̀. Common 1,000, common 500 tẹ́ bá fún yàn pé à, ẹ jọ̀ọ́ o, ilá ni mò ń tà o, ẹ jọ̀ọ́ mo need help 20,000. Tá a bá fún wọn, tá a bá ti lè fún wọn, á sọ pé a yá wọn ni, ká wá wò báyá wọn máa dá padà bí wọn ní máa dá padà. A kàn gbára wa níyànjú ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kí, ẹ jẹ́ ká wo àwọn tó wà láyìíká wa, ká ṣe kí ni, ká ràn wọ́n lọ́wọ́. Dó wọ́n ní tá a bá ní ká dijú kí èèyàn burúkú lọ, téèyàn rere máa fi kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, àní mọ̀. Mo ṣe pé topic alẹ́ yìí ni pé ẹ jẹ́ ká ṣàánú àwọn ará wa tó bá wà láyìíká wa. Ẹ jẹ́ ṣe kí ni, ẹ jẹ́ ká, Ọlọ́run sọ pé òun á ṣàánú fáwọn tí òun á ṣàánú fún. Ẹ jẹ́ ká ṣe àánú ká bá ṣe kí ni, ká bá lè rí àánú gbà. Wọ́n ní givers never ṣe kí ni, never lack. When you give out, you ṣe kí ni, you received. Ẹ jọ̀ọ́, jẹ́ ká try láti máa ṣe kí ni, àwọn tá a bá ń pa lè ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ò pín síbì kan. Tí lómi bá ní di £1 tó fún ní five five 50p lásán, ara ẹ ní. Tí lómi ní di £1,000 tó fún ní 200 lásán, ara ẹ náà ni. Ẹ jọ̀ọ́ o, orí ètò mi, a máa fi ń gbé body ni o, a máa fi ń ṣe fàájì ni o, a lè máa fi ń dúpẹ́ lọ́wọ́ náà, a lè máa fi ń gbára wa níyànjú. Àjọ ń gbára wa níyànjú ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàánú. Tẹ́ bá ní ká dijú káwọn èèyàn burúkú lọ, tí àwọn èèyàn rere máa fi lọ, àní mọ̀. Ṣe lè rí lọ́wọ́ ọjọ́ ní ọjọ́ iwájú, àwọn tẹ́ bá ràn lọ́wọ́ yìí, ó lè jọ́dọ̀ wọn gan tí máa rí ìrànlọ́wọ́. Ó lè jẹ́ ìrànlọ́wọ́ £1 tó ṣe fún wọn gan, Ọlọ́run máa dá ẹ sí. Ìrànlọ́wọ́ tó bá ṣe fún ẹ pé ìrànlọ́wọ́ yẹn gangan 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 tí wọ́n nídìí. Ṣáyé ẹlòmíì tẹ́ bá nídìí £1 nígbà míì tẹ́ rí £1, ó mọ́ ọdọ̀ tó bá yá, tẹ́lẹ̀ kan bá fún yín £1 gbà mí, alẹ́gbẹ́ yẹn fún yín mílíọ̀nù nítorí ẹ ti ń expect owó, ẹ̀ rí owó mi kankan. Níjọ́ kan mo jáde, mo ní £20 lásán mo ní lọ́wọ́, ẹnìkan bá ní à, àwọn ní problem kan bá, àwọn ní problem kan bá, wà ó ah, sẹ́mi tí ń lówó lọ́wọ́, ṣé wọ́n á fi £20 yìí lẹ̀ ni? Nígbà tó sọ gbogbo ìsọgbó ẹ̀rọ tó bú sẹ́kún gbáradá, mo sáré yọ jáde ni. Mo kọ́ yọ sọ́nà méjì pé àbí kí n fún ní àfikún mi náà ní àfún ni. Wọ́n rò pé èmi sì lè rí yẹn fún mi lówó. Ẹni yìí, gbogbo tó ń rò ó lẹ̀ gan, ó ju £20 lọ. But wọ́n fún £20 yìí, bóyá á tiẹ̀ sì ṣe kí ni, á sún síwájú díẹ̀. Mo máa fẹ́ ní £20 yìí o. Ṣé bí pé mi ò tí ì rìn ju, mi ò tí ì rìn 10 minutes. Mo ṣe pàdé ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni, ẹ́ Pásítọ̀ Jésù, ojú ẹ̀ rèé, kíní kan ṣe kíní kan, kí ló wá ṣe à? Mo ní mò ń bọ̀ láti church ni, mo ní kí n náà tiẹ̀ ya ọjà kí wá ra nǹkan. Mo ṣáà sọ pé mo fẹ́ rajà ra nǹkan. Mi ra nǹkan lọ́jà o, mo ń lọ ilé ni, but mo ní lọ́jà, mo ní à, mi ò fẹ́ yá ní à, ó kìí fún ẹ ní change díẹ̀ kó fi mọ́ kó tó fẹ́ fi ra nǹkan. Mi ò rí rẹ̀ rí. £40 lẹ́ni ẹ kó fún mi. Ṣe ni pé Ọlọ́run double owó yẹn fún mi ni? Èmi fún yàn £20, mo lè fi gba £40. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jẹ́ ká ṣàánú. Mo bọ́ tá a bá lè ṣe, kọ́lọ́run ṣe kí ni, kọ́lọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká try ká ṣe kí tá a bá lè ṣe. It is well with you. Ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú. It is well with you. Àwọn tá a bá ṣàánú lónìí, ó lè ti kọ́ la gan, àwọn náà máa ṣàánú àwọn ọmọ wa pé ah, ẹni báyìí, bàtí mo wà ní yunifásitì báyìí báyìí, ẹni báyìí ó fún mi níye báyìí. Ẹ lè sọ lágbára Ọlọ́run, àpadà sí burúkú kò ní jẹ́ tiwa. It is well with you o. Eva ijó ìdá.
Thunder. I swear I love
Thank you very much for watching. God bless you. Ṣókí náà ni o, ṣókí ni o, ṣókí ni o. Cheers o, everybody. Bye.
You dey make my heart dey
Wonder, ah, ah, àbíyáre